Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ kẹta nínú oṣù karùn-ún. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń ka Sámúẹ́lì kínní orí kẹjọ, Sámúẹ́lì kínní orí kẹsàn-án, Ìṣe àwọn Àpọ́stélì orí kínní láti ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 26. Lẹ́yìn náà à á ka orin Dáfídì orí 184. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Sámúẹ́lì kínní orí kẹjọ. Àwọn ọmọ Ísírẹ́lì béèrè fún ọba. Ó sì ṣe, nígbà tí Sámúẹ́lì di arúgbó, òun sì fi àwọn ọmọ rẹ̀ jẹ onídàájọ́ fún Ísírẹ́lì. Orúkọ àkọ́bí rẹ̀ ń jẹ́ Jóẹ́lì, orúkọ èkejì rẹ̀ sì ń jẹ́ Abiah. Wọ́n sì ń ṣe onídàájọ́ ní Beerṣeba. Àwọn ọmọ rẹ̀ kò sì rìn ní ìwà rẹ̀, wọ́n sì ń tọ èrèkéré lẹ́yìn, wọ́n ń gba àbẹ̀tẹ́lẹ̀, wọ́n sì ń yí ìdájọ́ po. Gbogbo àwọn àgbà Ísírẹ́lì sì kó ara wọn jọ, wọ́n sì tọ Sámúẹ́lì lọ sí Rámà. Wọ́n sì wí fún un pé, Kíyèsi i, ìwọ di arúgbó, àwọn ọmọ rẹ kò sì rìn ní ìwà rẹ. Ǹjẹ́ fi ẹnìkan jẹ ọba fún wa, kí ó lè máa ṣe ìdájọ́ wa bí i ti gbogbo orílẹ̀-èdè. Ṣùgbọ́n ohun náà burú lójú Sámúẹ́lì, nítorí tí wọ́n wí pé, Fi ọba fún wa, kí ó lè máa ṣe ìdájọ́ wa. Sámúẹ́lì sì gbàdúrà sí Olúwa. Olúwa sì wí fún Sámúẹ́lì pé, Gbọ́ ohùn àwọn ènìyàn náà ní gbogbo èyí tí wọ́n sọ fún ọ, nítorí pé ìwọ kí wọ́n kọ̀, ṣùgbọ́n èmi ni wọ́n kọ̀ láti jẹ́ ọba lórí wọn. Gẹ́gẹ́ bí gbogbo ìṣe tí wọ́n ṣe láti ọjọ́ tí mo ti mú wọn jáde ti Íjíbítì wá, títí ó sì fi di òní, bí wọ́n ti kọ̀ mí sílẹ̀, tí wọ́n sì ń sin àwọn ọlọ́run mìíràn, bẹ́ẹ̀ ni wọ́n ṣe sí ọ pẹ̀lú. Ǹjẹ́ nítorí náà, gbọ́ ohùn wọn, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ìwọ bá ti jẹ́rìí sí wọn tán, nígbà náà ni kí ìwọ kí ó sì fi ìwà ọba tí yóò jẹ lórí wọn hàn wọ́n. Sámúẹ́lì sì sọ gbogbo ọ̀rọ̀ Olúwa fún àwọn ènìyàn náà tí ó ń béèrè ọba lọ́wọ́ rẹ̀. Ó sì wí pé, Èyí ni yóò ṣe ìwà ọba náà tí yóò jẹ lórí yín. Yóò mú àwọn ọmọkùnrin yín, yóò sì yàn wọ́n fún ara rẹ̀, fún àwọn kẹ̀kẹ́ rẹ̀ àti fún ẹlẹ́ṣin rẹ̀, wọn ó sì máa sáré níwájú kẹ̀kẹ́ rẹ̀. Yóò sì yan olórí ẹgbẹẹgbẹ̀rún fún ara rẹ̀ àti olórí àràádọ́ta, yóò sì yàn wọ́n láti máa ro oko rẹ̀ àti láti máa kórè fún un, àti láti máa ṣe ohun èlò ogun rẹ̀ àti ohun èlò kẹ̀kẹ́ rẹ̀. Òun ó sì mú nínú ọmọbìnrin yín ṣe olùṣe ìkunra òórùn dídùn, àti ẹni tí yóò máa ṣe alásè àti ẹni tí yóò máa ṣe àkàrà.
Yóò mú nínú oko yín àti nínú ọgbà àjàrà yín àti nínú igi ólífì yín wọ̀n-ọn-nì, àní èyí tí ó dára jùlọ nínú wọn, yóò sì fi fún àwọn ẹrú rẹ̀. Òun ó sì mú ìdámẹ́wàá nínú irúgbìn yín àti ọgbà àjàrà yín, yóò sì fi fún àwọn ẹmẹ̀wà rẹ̀ àti fún àwọn ẹrú rẹ̀. Yóò mú àwọn ẹrúkùnrin yín àti ẹrúbìnrin yín àti àwọn àṣàyàn ọ̀dọ́mọkùnrin yín àti àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ yín, yóò sì fi wọ́n sí iṣẹ́ ara rẹ̀. Òun ó sì mú ìdámẹ́wàá nínú àwọn àgùntàn yín, ẹ̀yin ó sì jásí ẹrú rẹ̀. Ẹ̀yin ó kígbe fún ìgbàlà ní ọjọ́ náà nítorí ọba yín tí ẹ̀yin ó yàn; Olúwa kì yóò gbọ́ tiyín ní ọjọ́ náà. Ṣùgbọ́n àwọn ènìyàn náà kọ̀ láti gbọ́ ohùn Sámúẹ́lì, wọ́n sì wí pé, “Bẹ́ẹ̀ kọ́, àwa ó ní ọba lórí wa, àní àwa ó sì dàbí gbogbo orílẹ̀-èdè, kí ọba wa kí ó sì máa ṣe ìdájọ́ wa, kí ó sì máa ṣáájú wa, kí ó sì máa ja ogun wa.” Sámúẹ́lì sì gbọ́ gbogbo ọ̀rọ̀ àwọn ènìyàn náà, ó sì sọ wọ́n ní etí Olúwa. Olúwa sì wí fún Sámúẹ́lì pé, “Gbọ́ ohùn wọn, kí o sì fi ọba jẹ fún wọn.” Sámúẹ́lì sì sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé, “Lọ, olúkúlùkù sí ìlú rẹ̀.” Sámúẹ́lì kínní orí kẹsàn-án. Sọ́ọ̀lù pàdé Sámúẹ́lì. Ǹjẹ́ ọkùnrin kan ará Bẹ́ńjámínì sì wà, a máa pe orúkọ rẹ̀ ní Kíṣì, ọmọ Abieli, ọmọ Ṣesori, ọmọ Bekorati, ọmọ Afiah, ará Bẹ́ńjámínì, ọkùnrin alágbára. Òun sì ní ọmọkùnrin kan, ẹni tí à ń pè ní Saulu, ọ̀dọ́mọkùnrin tí ó yàn tí ó sì ṣe arẹwà, kò sì sí ẹni tí ó dára jù ú lọ nínú gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Láti èjìká rẹ̀ lọ sí òkè, ó ga ju gbogbo àwọn ènìyàn náà lọ. Kẹ́tẹ́kẹ́tẹ́ Kíṣì baba Sọ́ọ̀lù sì nù. Kíṣì sì wí fún Saulu ọmọ rẹ̀ pé, “Jọ̀wọ́ mú ọ̀kan nínú àwọn ìránṣẹ́kùnrin pẹ̀lú rẹ, kí o sì dìde lọ wá kẹ́tẹ́kẹ́tẹ́ wọ̀n-ọn-nì.” Òun kọjá ní ìhà òkè Efraimu, ó sì kọjá ní ìhà ilẹ̀ Ṣaliṣa, ṣùgbọ́n wọn kò rí wọn. Wọ́n sì kọjá ní ilẹ̀ Ṣalimu, wọn kò sì sí níbẹ̀. Ó sì kọjá ní ilẹ̀ Benjamini, wọn kò sì rí wọn. Nígbà tí wọ́n dé ilẹ̀ Sufu, Sọ́ọ̀lù wí fún ìránṣẹ́kùnrin rẹ̀, ẹni tí ó wà lọ́dọ̀ rẹ̀ pé, “Wá, jẹ́ kí a yípadà, kí baba mi kí ó má ba fi aájò àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ sílẹ̀, kí ó sì máa kọ ominú nítorí wa.” Ó sì wí fún un pé, “Kíyèsi i, ẹni Ọlọ́run kan wà ní ìlú yìí, ó sì ṣe ọkùnrin ọlọ́lá, gbogbo èyí tí ó bá wí a sì ṣẹ. Wá, kí a lọ sí ibẹ̀, bóyá Yóò fi ọ̀nà tí a ó gbà hàn wá. Sọ́ọ̀lù sì wí fún ìránṣẹ́ rẹ̀ pé, Bí àwa bá lọ, kí li àwa ó mú lọ fún ọkùnrin náà? Nítorí pé àkàrà tán ní àpò wa, kò sì sí ọrẹ tí a ó mú tọ ẹni Ọlọ́run náà, kí li àwa ní? Ìránṣẹ́ náà sì dá Sọ́ọ̀lù lóhùn wí pé, Mo ní ìdámẹ́rin ṣékélì fàdákà lọ́wọ́, èyí li èmi ó fún ẹni Ọlọ́run náà, kí ó lè fi ọ̀nà wa hàn wá. Ní Ísírẹ́lì látijọ́, nígbà tí ọkùnrin kan bá lọ béèrè lọ́dọ̀ Ọlọ́run, báyìí ní í máa wí, Wá, ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ aríná náà. Nítorí ẹni tí à ń pè ní wòlíì nísinsìnyí, òun ni à ń pè ní aríná nígbà àtijọ́ rí. Nígbà náà ni Sọ́ọ̀lù wí fún ìránṣẹ́ rẹ̀ pé, Ìwọ wí rere, wá, jẹ́ kí a lọ. Bẹ́ẹ̀ ni wọ́n sì lọ sí ìlú náà níbi tí ẹni Ọlọ́run náà gbé wà. Bí wọ́n ti ń lọ sí òkè ìlú náà, wọ́n rí àwọn wúńdíá tí ń lọ fa omi. Wọ́n bi wọ́n léèrè wí pé, Aríná ń bẹ níhìn-ín bí? Wọ́n sì dá wọn lóhùn, wọ́n sì wí pé, Ó ń bẹ. Wò ó, ó ń bẹ níwájú yín. Yára nísinsìnyí, nítorí pé lónìí li ó dé ìlú, nítorí tí ẹbọ ń bẹ fún àwọn ènìyàn lónìí ní ibi gíga. Bí ẹ̀yin ti ń lọ sí ìlú náà, ẹ̀yin ó sì rí i, kí ó tó lọ sí ibi gíga láti jẹun. Nítorí pé àwọn ènìyàn kì yóò jẹun títí òun ó fi dé, nítorí òun ni yóò súre sí ẹbọ náà. Lẹ́yìn èyí ni àwọn tí a pè yóò tó jẹun. Ẹ gòkè lọ nísinsìnyí, lákokò yìí ẹ̀yin ó rí i. Wọ́n gòkè lọ sí ìlú náà, bí wọ́n sì ti ń wọ ìlú náà, kíyèsi i, Sámúẹ́lì ń bọ̀ wá pàdé wọn láti gòkè lọ sí ibi gíga náà. Olúwa sì wí létí Sámúẹ́lì ní ijọ́ kan kí Sọ́ọ̀lù kí ó tó dé wí pé, Níwòyí ọ̀la, èmi ó rán ọkùnrin kan láti ilẹ̀ Benjamini wá sí ọ, ìwọ ó sì da òróró sí i lórí, kí ó lè jẹ́ olórí ogun Ísírẹ́lì àwọn ènìyàn mi, yóò sì gba àwọn ènìyàn mi là lọ́wọ́ àwọn Filistini, nítorí èmi ti bojú wo àwọn ènìyàn mi, nítorí pé ẹkún wọn ti dé ọ̀dọ̀ mi. Nígbà tí Sámúẹ́lì rí Sọ́ọ̀lù, Olúwa wí fún un pé, Wò ó, ọkùnrin náà tí mo ti sọ̀rọ̀ rẹ̀ fún ọ, òun ni yóò jọba àwọn ènìyàn mi. Sọ́ọ̀lù sì súnmọ́ Sámúẹ́lì lí ẹnu ọ̀nà ìlú, ó sì wí pé, Sọ fún mi, èmi bẹ̀ ọ́, níbo ni ilé aríná gbé wà? Sámúẹ́lì dá Sọ́ọ̀lù lóhùn, ó sì wí pé, Èmi ni aríná náà, gòkè lọ síwájú mi ní ibi gíga. Ẹ ó sì bá mi jẹun lónìí, ní òwúrọ̀ èmi ó sì jẹ́ kí o lọ. Gbogbo èyí tí ó wà lí ọkàn rẹ li èmi ó sọ fún ọ. Ní ti àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ tí ó ti nù láti ìwọ̀n ọjọ́ mẹ́ta wá, Má fi ọkàn sí wọn, nítorí tí wọ́n ti rí wọn. Sí ta ni gbogbo ìfẹ́ Israẹli wà, kì í ṣe sí ọ àti sí ilé baba rẹ? Sọ́ọ̀lù sì dáhùn ó sì wí pé, Ará Benjamini kí èmi í ṣe, kékeré nínú ẹ̀yà Israẹli, ìdílé mi kò sì rẹ̀yìn nínú gbogbo ẹ̀yà Benjamini. Èé sì ti ṣe tí ìwọ sọ̀rọ̀ yìí sí mi? Sámúẹ́lì sì mú Sọ́ọ̀lù àti ìránṣẹ́ rẹ̀, ó sì mú wọn wọ inú gbọ̀ngàn, ó sì fún wọn ní ìjókòó láàrín àwọn àgbàgbà nínú àwọn tí a pè, wọ́n sì tó 30 ènìyàn. Sámúẹ́lì sì wí fún alásè pé, Mú ìpín tí mo ti fi fún ọ wá, èyí tí mo ti sọ fún ọ pé kí o fi í pamọ́ sọ́dọ̀ rẹ. Alásè náà sì gbé èjìká náà àti èyí tí ó wà lórí rẹ̀, ó sì gbé e kalẹ̀ níwájú Sọ́ọ̀lù. Sámúẹ́lì sì wí pé, Wò ó, èyí tí a fi sílẹ̀, fà á sọ́dọ̀ rẹ, kí o sì máa jẹ, nítorí pé títí di ìsinsìnyí li a ti pa á mọ́ fún ọ láti ìgbà tí mo ti wí pé, Èmi ti pe àwọn ènìyàn náà. Bẹ́ẹ̀ ni Sọ́ọ̀lù sì bá Sámúẹ́lì jẹun lí ọjọ́ náà. Nígbà tí wọ́n sọ̀kalẹ̀ láti ibi gíga nì wá sí ìlú, Sámúẹ́lì sì bá Sọ́ọ̀lù sọ̀rọ̀ lórí òrùlé. Sámúẹ́lì ta òróró sí Sọ́ọ̀lù lórí láti yàn án ní ọba. Wọ́n sì dìde ní kùtùkùtù, ó sì ṣe, ní àfẹ̀mọ́júmọ́, Sámúẹ́lì sì pe Sọ́ọ̀lù sórí òrùlé, wí pé, Dìde, èmi ó sì rán ọ lọ. Sọ́ọ̀lù sì dìde, àwọn méjèèjì sì jáde, òun àti Sámúẹ́lì sí gbangba. Bí wọ́n sì ti ń sọ̀kalẹ̀ lọ sí ìpẹ̀kun ìlú náà, Sámúẹ́lì wí fún Sọ́ọ̀lù pé, Wí fún ìránṣẹ́ kí ó kọjá síwájú wa. Ó sì kọjá, ṣùgbọ́n kí ìwọ kí ó dúró díẹ̀, kí èmi kí ó lè fi ọ̀rọ̀ Ọlọ́run hàn ọ́. Ìṣe àwọn Àpọ́stélì orí 1 láti ẹsẹ̀ 12 títí dé ẹsẹ̀ 26. Nígbà náà ni wọ́n padà ti orí òkè tí à ń pè ní Ólífì lọ sí Jerúsálẹ́mù, tí ó súnmọ́ Jerúsálẹ́mù ní ìwọ̀n ìrìn ọjọ́ ìsinmi kan. Nígbà tí wọ́n sì wọlé, wọ́n lọ sí yàrá òkè, níbi tí Pétérù àti Jákọ́bù àti Jòhánù àti Anderu àti Fílípì àti Tọ́másì, Bátólómẹ́ù àti Mátíù, Jákọ́bù ọmọ Alfeu àti Símónì Sélótè àti Júdà arákùnrin Jákọ́bù gbé wà. Gbogbo àwọn wọ̀nyí fi ọkàn kan dúró sí àdúrà àti sí ẹ̀bẹ̀ pẹ̀lú àwọn obìnrin, àti Màríà ìyá Jésù àti àwọn arákùnrin rẹ̀ pẹ̀lú. Ní ijọ́ wọ̀n-ọn-nì ni Pétérù sì dìde dúró lí àwùjọ àwọn ọmọ-ẹ̀yìn. Iye àwọn ènìyàn gbogbo nínú ìjọ jẹ́ 120. Ó ní, Ẹ̀yin ará, ìwé mímọ́ kò lè ṣe kí ó má ṣẹ, Tí Ẹ̀mí Mímọ́ ti sọtẹ́lẹ̀ láti ẹnu Dáfídì ní ti Júdásì tí ó ṣe amọ̀nà fún àwọn tí ó mú Jésù. Nítorí a kà á kún wa, ó sì ní ìpín nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ǹjẹ́ ọkùnrin yìí sá ti fi èrè àìṣòótọ́ ra ilẹ̀ kan, nígbà tí ó sì ṣubú lí ògèdèngbé, ó bẹ́ lí agbedeméjì, gbogbo ìfun rẹ̀ sì tú jáde. Ó sì di mímọ̀ fún gbogbo àwọn tí ń gbé Jerúsálẹ́mù. Nítorí náà li a fi ń pe ìgbẹ́ náà ní Akeldama lí èdè wọn, èyí ni ní ìgbẹ́ ẹ̀jẹ̀. A sá kọ ọ́ nínú ìwé Sáàmù pé, jẹ́ kí ibùjókòó rẹ̀ kí ó di ahoro, kí ẹnìkan kí ó má sì ṣe gbé inú rẹ̀, àti oyè rẹ̀ ni kí ẹlòmíràn gbà. Nítorí náà, nínú àwọn ọkùnrin wọ̀nyí tí wọ́n ti ń bá wa rìn ní gbogbo àkókò tí Jésù Olúwa ń wọlé tí ó sì ń jáde láàárín wa. Bẹ̀rẹ̀ láti ìgbà baptísímù Jòhánù wá títí ó fi di ọjọ́ náà tí a gbé e lọ sókè kúrò lọ́dọ̀ wa. Ó yẹ kí ọ̀kan nínú àwọn wọ̀nyí ṣe ẹlẹ́rìí àjíǹde rẹ̀ pẹ̀lú wa. Wọ́n sì yan àwọn méjì, Jósẹ́fù tí à ń pè ní Básábà, ẹni tí a sọ àpèlé rẹ̀ ní Jústù, àti Mátíà. Wọ́n sì gbàdúrà, wọ́n sì wí pé, Ìwọ Olúwa, olùmọ̀ ọkàn gbogbo ènìyàn, fi hàn nínú àwọn méjì yìí èwo ni ìwọ yàn, kí ó lè gba ipò nínú iṣẹ́ ìránṣẹ́ yìí àti iṣẹ́ àpọ́stélì èyí tí Júdásì ṣubú kúrò nínú rẹ̀, kí ó lè lọ sí ipò ti ara rẹ̀. Wọ́n sì dìbò fún wọn, ìbò sì mú Mátíà, a sì kà á mọ́ àwọn àpọ́stélì 11. Orin Dáfídì orí 184. Yíyin Ẹlẹ́dàá. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi. Olúwa Ọlọ́run mi, ìwọ tóbi jọjọ, ọlá àti ọláńlá ni ìwọ wọ̀ lé aṣọ. Ẹni tí ó fi ìmọ́lẹ̀ bora bí aṣọ, ẹni tí ó ta ọ̀run bí aṣọ títa, ẹni tí ó fi omi ṣe ìtì igi àjà ìyẹ̀wù rẹ̀, ẹni tí ó ṣe àwọsánmà ní kẹ̀kẹ́ rẹ̀, ẹni tí ó ń rìn lórí apá ìyẹ́ afẹ́fẹ́, ẹni tí ó ṣe ẹ̀fúùfù ní oníṣẹ́ rẹ̀, àti ọ̀wọ́ iná ní ìránṣẹ́ rẹ̀, ẹni tí ó fi ayé sọlẹ̀ lórí ìpìlẹ̀ rẹ̀, tí kò lè ṣípò padà láéláé. Ìwọ fi ibú omi bò ó mọ́lẹ̀ bí aṣọ, àwọn omi dúró lórí òkè ńlá. Nípa ìbáwí rẹ wọ́n sá, nípa ohùn àrá rẹ wọ́n yára lọ. Àwọn òkè ńlá ń ru sókè, àwọn àfonífojì ń sọ̀kalẹ̀ sí ibi tí ìwọ ti fi lélẹ̀ fún wọn. Ìwọ ti pa ààlà kan, kí wọn kí ó má lè kọjá rẹ̀, kí wọn kí ó má tún padà láti bo ayé mọ́lẹ̀.
Ìwọ rán orísun sí àfonífojì tí ń sàn láàrín àwọn òkè. Àwọn ní ń fi omi mímu fún gbogbo ẹranko ìgbẹ́, àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ ìgbẹ́ ń pa òǹgbẹ wọn. Lẹ́bàá wọn li àwọn ẹyẹ ojú ọ̀run yóò ní ilé wọn tí ń kọrin láàrín ẹ̀ka igi. Ó ń bomi rin àwọn òkè láti ìyẹ̀wù rẹ̀ wá, èrè iṣẹ́ ọwọ́ rẹ̀ tẹ́ ayé lọ́rùn. Ó mú koríko dàgbà fún ẹran, àti ewébẹ̀ fún ìlò ènìyàn, kí ó lè máa mú oúnjẹ jáde láti ilẹ̀ wá. Àti ọtí wáìnì tí í mú inú ènìyàn dùn, àti òróró tí í mú ojú rẹ̀ dán, àti oúnjẹ tí í mú ènìyàn ní àyà le. Igi Olúwa kún fún òjìé, igi kedari Lebanoni tí ó ti gbìn, níbi tí àwọn ẹyẹ ń tẹ́ ìtẹ́ wọn. Bí ó ṣe ti akọni, igi firi ní ilé rẹ̀. Àwọn òkè gíga li ààbò fún àwọn ewúrẹ́ ìgbẹ́, àti àwọn àpáta fún àwọn ehoro. Ó dá òṣùpá fún àkókò, oòrùn mọ àkókò ìwọ̀ rẹ̀. Ìwọ ṣe òkùnkùn, ó sì di òru, nínú èyí tí gbogbo ẹranko igbó ń rìn kiri. Àwọn ẹgbọrọ kìnnìún ń dún sí ohùn ọdẹ wọn, wọ́n sì ń wá oúnjẹ wọn lọ́wọ́ Ọlọ́run. Oòrùn là, wọ́n kó ara wọn jọ, wọ́n dùbúlẹ̀ nínú ihò wọn. Ènìyàn jáde lọ sí iṣẹ́ rẹ̀ àti sí làálàá rẹ̀ títí di àṣálẹ́. Olúwa, iṣẹ́ rẹ ti pọ̀ tó, nínú ọgbọ́n ni ìwọ ṣe gbogbo wọn, ayé kún fún ẹ̀dá rẹ. Bẹ́ẹ̀ li òkun yìí tí ó tóbi, tí ó sì ní ìbò, níbẹ̀ ni ohun àìníye ń rákò, àti ẹran kékeré àti ńlá. Níbẹ̀ li ọkọ̀ ń rìn, níbẹ̀ ni Lefiatani nì wà tí ìwọ dá láti máa ṣe àríyá nínú rẹ̀. Gbogbo wọ̀nyí li ó dúró tì ọ́, kí ìwọ kí ó lè máa fún wọn ní oúnjẹ wọn ní àkókò wọn. Èyí tí ìwọ fi fún wọn ni wọ́n ń kó. Ìwọ ṣí ọwọ́ rẹ, a sì fi ohun rere tẹ́ wọn lọ́rùn. Ìwọ pa ojú rẹ mọ́, ara kò rọ̀ wọ́n. Ìwọ gba ẹ̀mí wọn, wọ́n kú, wọ́n sì padà sí erùpẹ̀ wọn. Ìwọ rán ẹ̀mí rẹ jáde, a sì dá wọn, ìwọ sì sọ ojú ilẹ̀ di ọ̀tun. Ògo Olúwa yóò wà láéláé, Olúwa yóò yọ̀ ní iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó bojú wo ayé, ó sì wárìrì, ó fi ọwọ́ kan òkè, wọ́n sì rú èéfín. Èmi ó máa kọrin sí Olúwa nígbà tí mo wà láàyè, èmi ó máa kọrin ìyìn sí Ọlọ́run mi ní ìgbà ayé mi. Jẹ́ kí ìṣàrò mi kí ó mú inú rẹ dùn, èmi ó máa yọ̀ nínú Olúwa. Jẹ́ kí àwọn ẹlẹ́ṣẹ̀ kí ó run kúrò ní ayé, kí àwọn ènìyàn búburú Kí ó má sí mọ́. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, ẹ fi ìyìn fún Olúwa. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.